Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o, níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Ìròyìn aláyọ̀ kan ni mo mú wá fún yín o nípa akọrin ọlá wa, olórin ògo wa, Àlàní Nightingale. Wọ́n ti mú àwọn orin ńláńlá kan, wọ́n tún ti sọ̀kalẹ̀ sí YouTube channel wọn o. Ẹ̀yin ẹ ṣáà ti ẹ̀ click Àlàní Nightingale, àgbéwá sòòsè. Ẹ bá wa gbọ́ àwọn orin yìí lọ́lọ́kan òjọ̀kan, àwọn orin tó múnádóko. Ẹ wò, àwa ò ní dédé endorse nǹkan, àwa kì í èèrà tí ò lọ́mọ nù. Tí ẹ bá ti ń gbọ́ àwọn orin yìí, ẹ̀ẹ́rẹ́ tí ó máa kọ́ yín lọ́gbọ́n, ẹ̀ẹ́rẹ́ tó máa jẹ́ àmúṣe, ẹ̀ẹ́rẹ́ tó tún máa jẹ́ àwòkọ́ṣe, ẹ̀ẹ́rẹ́ tí ẹ lè sọ pé yes, mo kọ́gbọ́n tó pọ̀ nbẹ̀. Ní Instagram ni, just tag @AlaniNightingale, YouTube Alani Nightingale. Ẹ subscribe, ẹ wò ó, ẹ share ẹ, ẹ tẹ̀ tún bá wa follow ẹ gan-an ní Instagram. You will be glad you did. Olórin ọba Alani Nightingale, gẹ́gẹ́ gẹ́gẹ́, Alani Nightingale.
Bàbá máa yọwọ́.